Ẹ kú dédé wòyí, orúkọ tèmi ni Yomi Ṣọ́kọ́rà Èkó. Èèyàn kan ló béèrè question kan lọ́wọ́ mi pé báwo ni èèyàn ṣe máa mọ̀ tó bá forgive ẹni tó ṣẹ̀yàn? Báwo ni èèyàn ṣe máa personally mọ̀ nínú ara ẹ̀ pé òun ti forgive, even though a lè má lè gbàgbé? Mo ní firstly, nǹkan tó máa ń ṣẹlẹ̀ ni pé tí èèyàn bá ṣẹ̀yàn, tí ó dẹ̀ mọ̀ pé ó ṣe dáadáa sí wọn, tó jẹ́ pé wọ́n ṣe ìbàjẹ́ sí ẹ àbí wọ́n betray ẹ, every time tó bá rántí wọn, inú máa máa bíyàn. Wàá kàn máa replay everything tó ṣẹlẹ̀ ní mind ẹ pé, "Ah ah, kí ni ó ṣe fún onítọ̀hún láti deserve nǹkan tí wọ́n ṣe padà fún ẹ?" You been a very good friend to them. Even ó lè jẹ́ family èèyàn náà, you been a very good family to èèyàn, pé why tí wọ́n fi ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn síyàn. But nǹkan tí a máa ń gbàgbé ni pé we are so different. Gbogbo wa, relationship wa láti ṣe síra wa á yàtọ̀ síra wa. Bí Ọlọ́run ṣe dá olúkálùkù ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Bí ń pé èèyàn nice sí èèyàn kan, ìyẹn ò mean pé wọ́n máa nice síyàn. Pé èèyàn máa ń wà appreciative tí èèyàn bá ṣe nǹkan fún èèyàn, ìyẹn ò mean pé tó bá ṣe nǹkan fún ẹlòmíràn, máa appreciate nǹkan tó ṣe fún wọn. Bí ń pé o máa ń dúpẹ́ lọ́wọ́ oore táwọn èèyàn bá ṣe fún ẹ, ìyẹn ò mean pé tó bá ṣe oore fún àwọn èèyàn, wọ́n máa ṣe oore fún ẹ. So therefore, tí àwọn èèyàn bá ṣẹ̀yàn, tó dẹ̀ mọ̀ pé genuinely you always there for that person, ó máa dùn yàn. But every time tí èèyàn bá ń ronú wọn, tínú ń bíyàn, that means pé èèyàn ò tí forgive wọn. Once tí èèyàn bá forgive èèyàn, tí o bá ronú wọn, wàá kàn wò pé it's one of those things. Kò rí sí arẹ́ má jà. So you just let it go. Even though o máa rántí, but you won't be bitter about it. You won't have grudges about it. You won't wish them bad. You won't hate them. And lọ́kàn ara ẹ, o mọ̀ pọ́n ṣẹ̀, but tó bá sì bá ìrànlọ́wọ́ wá fún ẹ lọ́jọ́ iwájú, o ready láti ṣèrànlọ́wọ́ fún onítọ̀hún yẹn. Nǹkan tí mo sọ fún onítọ̀hún nìyẹn. Sometimes táwọn èèyàn bá ṣẹ̀yàn, you have to let it go, because if you are not letting it go, anger yẹn ń gbà mí, ó máa ń destroy èèyàn gangan. Àwọn tí wọ́n ṣẹ̀yàn, wọ́n ti move on. Ìwọ tí wọ́n ṣẹ̀ ló máa hold to anger, hold on to grudges, tó yẹ pé ó tún máa affect health yàn. It's like pé you drinking poison, ó fẹ́ kí ẹni tí ó ṣẹ̀ yẹn kó kú. No, ẹni tí ó mu poison ló máa kú. So therefore, ká má máa expect too much from people, because expectation wa nígbà míì is too high. Nobody can be like us. Even ọmọ èèyàn, ẹ̀gbọ́n èèyàn, àbúrò èèyàn, ọ̀rẹ́ èèyàn, ìyá èèyàn, bàbá èèyàn kò lè jẹ́ bí a ṣe jẹ́. So tá bá ti have too much expectation fún èèyàn ni a máa ń ṣe jẹ́ kí wọ́n ṣẹ̀ wá àbí kínú máa bí wa pé tó bá ṣẹ̀ wá. But tí a bá expect anything from anybody, whether you are doing good to them and they are not doing good back to you, but you are not expecting them to do good back to you, tó bá ṣẹ̀yàn kò ní dùnyàn. Expectation wa ń gbà míì ló máa ń jẹ́ kí ọ̀rọ̀ èèyàn ká wa lára, because we expect too much from them. We expect like bá ṣe ṣe sí wọn ló ṣe máa ṣe sí wa. No, sometimes kò sí bó ṣe lè ṣe sí ẹlòmíì, wọn ò lè ṣe bẹ́ẹ̀ padà sí. À ń kí ṣe pé wọ́n fi ṣèkà, wọn ò lè ṣe ni. It's not in them, it's not inbound láti ṣe dáadáa síyàn, because àwọn gangan gbà míì, they are so detrimental to themselves. So ẹni tó dẹ̀ wà detrimental to he or herself, báwo ló ṣe fẹ́ wà nice onítọ̀hún yẹn? So nǹkan tí mo sọ fún onítọ̀hún ẹni tó béèrè question lọ́wọ́ mi, yeah, tí wọ́n bá ṣẹ̀yàn, tí o bá sì ń ronú wọn sí burúkú, tó ń ronú wọn pé o máa retaliate, tí ò ń ronú wọn pé o máa gbẹ̀san, ìyẹn ò tí let go nìyẹn. But when you think of somebody that wọ́n ṣẹ̀, wọ́n hurt, ó lè jẹ́ ọkọ yàn, ó lè jẹ́ ìyàwó yàn, ó lè jẹ́ ẹ̀gbọ́n, ó lè jẹ́ àbúrò, ó lè jẹ́ ọ̀rẹ́, ó lè jẹ́ co-worker, and you look at them like you don't know what they are going through and they are not you.
Because sometimes a máa ń tètè láti judge àwọn èèyàn, because some people, psychologically, they are not there. Kì í ṣe pé wọ́n fi ṣèkà. Some people, they need to seek help láti máa wà on medication or kó tún move closer to God. Nígbà míì, ẹlòmíì wọn ò ní conscience, so tó bá pààyàn gbà mí, wọ́n máa dúró ti òkú onítàn nìyẹn. So we always expect too much from people. Once we learn not to expect too much from anybody, our life will be at ease. Just do your goodness and move on. Kí wọ́n máa tẹ̀bà tí pé ẹni tó ṣoore fún ló máa ṣoore padà fún ẹ, àbí ẹni tó nice ló máa nice ẹ, because if you expect that, that is a business transaction, bí ṣe máa ń sọ tẹ́lẹ̀. But let them go, because tó bá ṣoore fún A, B ló máa san fún ẹ. Don't expect pé A ló máa san oore tí o ṣe padà fún ẹ. No, kò ń rí bẹ́ẹ̀. Just be yourself. Treat people like you want to be treated. But tí èèyàn bá ṣe continuously, because kò sáré má jà, you can move away from them. But some people, they will hurt you, they will learn from it, and wọn ò ní jẹ́ kí ego wọn wà in the way, and they will apologize and they won't do it again. But if people continuously pé kó máa hurt wa, kí tó wẹ́ pé tá a bá rí wọn, inú wa máa bàjẹ́, a nídìí gbogbo wàhálà bẹ́ẹ̀ yẹn nínú life wa, because we only have one life to live. But when people offend you, forgive them. Sometimes you cannot forget, but forgive them. But don't let anybody kó sọ ẹ́ di doormat or kó ṣe é bẹ́ẹ̀ ni pé you are not worthy of anything. No, stand for your right, because there's always a limit to human endurance. But don't have grudges. Don't expect too much from anybody. Ọmọ èèyàn máa ṣẹ̀yàn, ṣéèyàn fẹ́ pa ni? Ẹ̀gbọ́n èèyàn máa ṣẹ̀yàn, ṣéèyàn fẹ́ pa ni? Ọkọ ń ṣẹ̀yàn, ìyàwó ń ṣẹ̀yàn. Just we need to learn how to let go, wish them well, because bóyá nísìnyí ẹ à lè ṣeré pọ̀, àmọ́ tó máa ṣẹlẹ̀ ní future, bóyá a tún máa reconnect and we a ti grow dáadáa, and now we will be able to value each other, respect each other, so kò ní sí betrayal láàrin wa. So that's why I told ẹni tó béèrè question, ọmọ kékeré ló béèrè question lọ́wọ́ mi pé, "Aunty, how do you know that you forgiving somebody?" Ó tí mo sọ fún nìyẹn. This is how you know. You don't have grudges, you don't wish them bad. When you think of them, you still pray for them, even unknowingly. Bóyá ẹ ṣeré mọ́, bóyá ẹ sọ̀rọ̀ mọ́, bóyá ẹ wà in contact with each other mọ́, but you still pray for them and you don't wish them bad. That's how you know you forgiving people. A máa máa ṣẹ́ra wa, but Ọlọ́run Ọba kó má yẹ kí a fi ọ̀tá wa ṣọ̀rẹ́, ká dẹ̀ má fi ọ̀rẹ́ wa ṣe ọ̀tá, ká lè appreciate ara wa. But kò sí pé ká má máa jà, but we just need to learn and fix it, that's all. Tí a bá dẹ̀ lè fix ẹ̀, a lè máa lọ nílọ ara wa, but don't wish anybody bad and don't say, "I'm going to retaliate," because retaliation, ọwọ́ Ọlọ́run ló wà. Ọlọ́run ló ń gbèjà ẹ̀dá. So ọ̀rọ̀ mi ò ju bẹ́ẹ̀ yẹn lọ lónìí. Kọ́lọ́run Ọba kó máa fi iṣẹ́ ẹ̀ṣọ́ wa o, àní bọ́jọ́ lọ́jọ́ lọ. Peace out, ire o.